Róòmù orí 14 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 23. Ṣùgbọ́n ẹni tí ó bá ṣe àìlera ní ìgbàgbọ́ ẹgbàá lí àìtọpinpin ìṣiyèméjì rẹ̀. Ẹnìkan gbàgbọ́ pé òun lè máa jẹ ohun gbogbo, ẹlòmíràn tí ó sì ṣe aláìlera ń jẹ ewébẹ̀. Kí ẹni tí ń jẹ má ṣe kẹ́gàn ẹni tí kò jẹ, kí ẹni tí kò sì jẹ kí ó má ṣe dá ẹni tí ń jẹ lẹ́bi, nítorí Ọlọ́run ti gbà á. Ta ni ìwọ tí ń dá ọmọ ọ̀dọ̀ ẹlòmíràn lẹ́jọ́? Lójú Olúwa rẹ̀ li ó dúró tàbí tí ó ṣubú. Nítòótọ́ a ó sì mú un dúró, nítorí Olúwa ní agbára láti mú un dúró. Ẹlòmíì ń buyì fún ọjọ́ kan ju òmíràn lọ, ẹlòmíì ń buyì fún ọjọ́ gbogbo bákan náà. Kí olúkúlùkù kí ó dá ara rẹ̀ lójú ní inú ara rẹ̀. Ẹni tí ó bá ń kíyèsí ọjọ́, ó ń kíyèsí fún Olúwa. Ẹni tí kò bá sì kíyèsí ọjọ́, fún Olúwa ni kò kíyèsí. Ẹni tí ń jẹun, ó ń jẹun fún Olúwa, nítorí ó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni tí kò bá sì jẹun, fún Olúwa ni kò jẹun, ó sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nítorí kò sí ẹnìkan nínú wa tí ó wà láyé fún ara rẹ̀, kò sì sí ẹni tí ó ń kú fún ara rẹ̀. Nítorí bí a bá wà láyé, àwa wà láyé fún Olúwa, bí a bá sì kú, àwa kú fún Olúwa. Nítorí náà, bí a wà láyé tàbí bí a kú ni ti Olúwa li àwa ṣe. Nítorí ìdí èyí náà ni Kristi ṣe kú, tí ó sì tún yè, kí ó lè jẹ́ Olúwa àti òkú àti alààyè. Ṣùgbọ́n èéṣe tí ìwọ fi ń dá arákùnrin rẹ lẹ́jọ́? Tàbí èéṣì ti ṣe tí ìwọ fi ń kẹ́gàn arákùnrin rẹ? Gbogbo wa ni yóò sá dúró níwájú ìtẹ́ ìdájọ́ Kristi. Nítorí a ti kọ pé, Olúwa wí pé, bí èmi ti wà, gbogbo eékún ni yóò kúnlẹ̀ fún mi, àti gbogbo ahọ́n ni yóò sì jẹ́wọ́ fún Ọlọ́run. Ǹjẹ́ nítorí náà, olúkúlùkù wa ni yóò jíyìn ara rẹ̀ fún Ọlọ́run. Nítorí náà, ẹ má ṣe jẹ́ kí a tún máa dá ara wa lẹ́jọ́ mọ́, ṣùgbọ́n ẹ kúkú máa ṣe ìdájọ́ èyí, kí ẹnikẹ́ni má ṣe fi ohun ìkọ̀sẹ̀ tàbí ohun ìdìgbòlù sí ọ̀nà arákùnrin rẹ̀. Mo mọ̀, ó sì dá mi lójú nínú Jésù Olúwa pé kò sí ohun tí ó ṣe àìmọ́ fún ara rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó bá ka ohunkóhun sí àìmọ́, òun li ó ṣe àìmọ́ fún. Ṣùgbọ́n bí inú arákùnrin rẹ bá bàjẹ́ nítorí oúnjẹ rẹ̀, ǹjẹ́ ìwọ kò rìn nínú ìfẹ́ mọ́? Ẹni tí Kristi kú fún, má ṣe fi oúnjẹ rẹ̀ pa á kùgbé. Ǹjẹ́ ẹ má ṣe jẹ́ kí a máa sọ̀rọ̀ ire yín ní búburú, nítorí ìjọba Ọlọ́run kì í ṣe jíjẹ àti mímu, bí kò ṣe òdodo àti àlàáfíà àti ayọ̀ nínú Ẹ̀mí Mímọ́. Nítorí ẹni tí ó bá ń sin Kristi nínú nǹkan wọ̀nyí ni ó ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, tí ó sì ní ìyìn lọ́dọ̀ ènìyàn. Ǹjẹ́ nítorí náà, kí àwa kí ó máa lépa ohun tí í ṣe ti àlàáfíà àti ohun tí àwa ó fi gbé ara wa ró. Nítorí oúnjẹ má ṣe bí iṣẹ́ Ọlọ́run ṣubú, ohun gbogbo li ó mọ́ nítòótọ́, ṣùgbọ́n ibi ni fún Olúwa rẹ̀ náà tí ó ń jẹun lọ́nà ìkọ̀sẹ̀. Ó dára kí a má tilẹ̀ jẹ ẹran, kí a má mu wáìnì àti ohun kan nípa èyí tí arákùnrin rẹ yóò kọsẹ̀, àti tí a ó sì fi sọ ọ́ di aláìlera. Ìwọ ní ìgbàgbọ́ bí? Ní fún ara rẹ níwájú Ọlọ́run. Alábùkún fún ni Olúwa rẹ̀ náà tí kò dá ara rẹ̀ lẹ́bi nínú ohun tí ó yàn. Ṣùgbọ́n ẹni tí ó bá ń ṣiyèméjì, ó jẹ̀bi bí ó bá jẹ, nítorí tí kò ti inú ìgbàgbọ́ wá, àti ohunkóhun tí kò ti inú ìgbàgbọ́ wá ẹ̀ṣẹ̀ ni.